Gbówó ṣà, mo ní nílẹ̀ Yorùbá ní coffee.
Coffee kẹ̀? Mo lè ti fẹ́ rà àwa la ní.
Ẹ̀hún náà ni mo kòkó.
Yes, àwa la ní kòkó bọ̀, kò sí coffee mẹ́.
Ẹ́ àwa la ní.
Yeah. Gbogbo nǹkan tọ́lọ̀ fún wa nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan tọ́lọ̀ fún wa. Ká ní pé àwọn Fúlàní yẹn ni wọ́n ní gbogbo nǹkan tí Ọlọ́run fún wa. Coffee ni, hot chocolate, brown sugar, gbogbo nǹkan tí Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá pátápátá pátápátá. Ká ní pé àwọn Fúlàní yẹn ni wọ́n ní gbogbo orú nǹkan báyìí, wọ́n ní omi, wọ́n ní kòkó, wọ́n ní epo, wọ́n ní gold, wọ́n ní gbogbo nǹkan yẹn, á ti pín tipẹ́.
Ẹ́
Yes, ká ní gbogbo nǹkan tọ́lọ̀ fún wa. Tí ń dùn mí fún àwọn bàbá tiwa nìyẹn. Ká ní gbogbo nǹkan tí Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni sà.
Lómi, àlépo, àní gold, àní kòkó, àní gbogbo nǹkan. Ká ní pé àwọn Fúlàní yẹn náà ní gbogbo nǹkan lórí ilẹ̀ wọn ni.
Bẹ́ẹ̀ni.
Pé àwa làwa wá wà ní desert tó ṣe wà ní desert yẹn, á ti pín tipẹ́, wọ́n ti lé wa lọ sí kálukú ti pín, wọ́n ti sọ fáwọn òṣèlú pẹ̀lú wa mọ́. But àwọn bàbá tiwa, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá àwọn ò ronú nípa tàwọn, nípa tiwa àtàwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ni o, kò yé mi. Gbogbo nǹkan báyìí wọ́n máa ń jẹ́ nǹkan tó máa ń jẹ́ bànújẹ́ fún yàn.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ní ṣé n tá à ń ṣe à ń bájọba jà ni.
Àbájọba jà náà, kí ni sáyọ ọmọ síjọba ni àbá kádà síjọba àbí kí ni wọ́n ta bájọba jà? Níbo la ti pààyàn? À ń béèrè fẹ́tọ̀ wa nínú lọ́wọ́ ìjọba Nàìjíríà bá a ṣe pẹ̀lú wọn mọ́ tí bá nǹkan náà so wá pọ̀. Ẹ ti understand? So àwọn bàbá wa tọ́dẹ̀ màá tó so wá pọ̀ náà nìkan lọ́ba nǹkan tó wá ká. So kí la fi bájọba jà? Àwọn bájọba jà àbí kí la fi ní ìjọba lára? So nǹkan à ń ṣe papọ̀ mọ́ ìjọba ni à ń béèrè fún right wa. Sáà ní right láti béèrè fẹ́tọ̀ wa. À ń ní right náà. So right wa ni a dẹ̀ ń béèrè ìyẹn ò ní pé kí la fi bájọba jà.
Àwọn àgbàlagbà.
Ìjọba mú evidence kan tá a fi bá wọn jà. Inú òfin constitution Nàìjíríà, inú constitution Nàìjíríà, ṣé kò sí mbẹ̀ wípé ká béèrè fẹ́tọ̀ wa? Ẹ sọ fún mi, kíjọba fúnra wọn dáa lóhùn pé ṣé kò sínú constitution Nàìjíríà
Amalgamation.
Amalgamation wèrè, amalgamation wèrè.
Tó ti expire, tí Jonathan náà dẹ̀ sọ pé ó ti expire ní 2014.
2014, yeah.
Ó ti pé 14 years.
Amalgamation yẹn, kán lọ gbé jáde, kán lọ tu bóyá orí wọn ti, bóyá wọn mọ nǹkan tó ṣe pé wọ́n ṣe kí ogun kán lọ tu òfin fàyè gbà wá láti béèrè fẹ́tọ̀ wa. So kí wá ní.
Àwọn bàbá wa tó wà nílẹ̀ Yorùbá àtàwọn màmá wa tó tá a ní kọ́ bá wa fọwọ́ kun kó ọ̀rọ̀ yìí lè níyanjú, kí lẹ̀yin rò pé wọ́n ṣe fi fọwọ́ kun?
Ẹ̀rù ọ̀pọ̀lọpọ̀, ẹ̀rù ń bà wọn kan. Àwọn gọ́ọ̀mẹ̀ntì á ní ìkókò ni wọ́n. Wọ́n ń dẹ́rù bà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ń threaten wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ń dẹ́rù bà ọ̀pọ̀lọpọ̀, ẹ̀rù ń bà wọn. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ń bà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ohun tí mi ní gbàgbọ́ nìyẹn. Èsì fún àwọn gan wọn gbà wọn náà mọ̀ pé yà ń jẹ wọn mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ìdáná.
Ṣé pé yà ń jẹ wá?
Ah, tó pọ̀ jù, tó pọ̀ gan, tó pọ̀.
Mo rí pé ní
Ọdún náà àgbọ́dọ̀ Ọlọ́run ṣàforíjì fún gbogbo wa, ọba tó ní wá tó dárí jù wá. Ọlọ́run ṣe dáadáa fún mi.
Ẹ́?
Yes. Èmi tí ń bá lọ́lọ́run ṣe dáadáa fún mi lénìí, àwọn ọmọ mi tí ń bọ̀ lẹ́yìn kọ́, àwọn ọmọ ẹ̀gbọ́n mi kọ́, àwọn ọmọ àbúrò mi kọ́.
Àtàwọn tẹ́ ẹ̀ mọ̀.
Àwọn tí mo mọ̀ tó ń bọ̀. Ìyẹn lèmi ń jà fún, kì í ṣe kété mi kí ni mo fẹ́ jẹ.
Ṣé pé yín wà òkè?
Kẹ́ tí mo tọ́lọ̀ fún mi, mi lè jẹ́ tán tí mi gbó pẹ́pẹ́. Kódà kí n fẹ́ lo 200 years lórí ilẹ̀ ayé tí mo wà. Nǹkan tọ́lọ̀ fún mi lè lò tán. Àtàwọn ọmọ tí mo bí lè lò, àlejò lò tán.
Àwọn ọmọ yín tó tẹ̀ ẹ́ pé abroad ni wọ́n wà.
Àwọn ọmọ mi ń gbé náà. But òye ọ̀pọ̀lọpọ̀ wọ́n jẹ́ pé àwọn àti wọ́n jẹ ní kí là ń wá bá jẹ. Ṣé nǹkan tí mo fẹ́ jẹ ni mò ń wá? Sáwọn náà ò rí lé mi, ò rí nǹkan tó ń bàjẹ́ ń bẹ̀ ni. Wọ́n rí gbogbo nǹkan tó ń bàjẹ́ ń bẹ̀ náà. Ẹ́ ṣé nǹkan tí mo nínú ilé pẹ̀lú nǹkan tó ń bàjẹ́ kò tó mi jẹ ni? Ó ti tó mi jẹ náà. Ó tó mi jẹ. But Ọlọ́run ṣàánú gbogbo aṣá, Ọlọ́run ṣàforíjì fún wa.
Àmín.
Kò ní sí ọ̀nà.
Ẹ ṣé gan.
Ọlọ́run.